Tó ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé fàákàjà kan ti bẹ̀rẹ̀ sí ní wáyé láàrin màmá Esabod àti àǹtí Bukky Jesse ẹ ní nǹkan bí ọjọ́ bíi mélòó kan sísìn, tó jẹ́ pé àwọn méjèèjì wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé gbóná fúnra wọn ní o. Ọ̀rọ̀ di gbàgbós gbẹ̀gbẹ̀gbòs, wọ́n bẹ̀rẹ̀ sí ń fara wọn káàkiri lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ dákun dábọ̀, ẹ súnmọ́ bí o, ẹ tún wá fetí kóyàwó ọ̀rọ̀ ẹ, torí eléyìí tí àǹtí Bukky tún gbé dé ní sáà yìí, ah, ó ní agbára o, ó gbẹnu tán, ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ. Ẹ wò ó, kó tó di pé mi gbé yín débẹ̀, ìkànnì Àdàbà Tẹlifíṣàn lẹ wà níbi tá a ti mú wá fún yín àwọn ìròyìn yàjóyàjó, ìròyìn ajá àbalẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí náà lẹ́tì láǹfààní láti máa gbọ́. Àmọ́ fún gbogbo ẹ̀yọ́jú tuntun ẹgbẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa ní fúngbà àkọ́kọ́, tẹ ò tí ì follow wa àbẹ́ ò tí ì subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ ń sàlẹ̀ fọ́nrán yìí. Àgọ́ kélébé kan náà ń bẹ ń bẹ, notification bell ni wọ́n pè yín gẹ́gẹ́ náà máa ta yín lólobó ní gbogbo àkúùgbà tàbá ti ń ju fọ́nrán sórí ìlàyé láì wá dènà pẹ̀lú. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Yeah. So bí ṣe sọ lọ, fídíò tí mo fẹ́ ṣe yìí, tó bá mọ̀ pé wà pleased because èpè tí ẹ̀sà dog, ẹ̀sà ajá, Esabod ọmọ Fóyèkẹ́, olórí burúkú aṣẹ̀sìn Dublin, gbogbo èpè tó ṣẹ́, mo máa play ẹ̀, máa wá dá padà fún, máa wá fi ègúnnu Bible, máa wá fi support ẹ̀ fún. Then ká tó débẹ̀ yẹn, mo máa ṣàlàyé àwọn nǹkan kan fún yín lọ́sàn-án yìí. So tí bá ti wá sọ yẹn tán, màá wá play video ti Kudi Abórajẹ̀bí Olúwa tó wà ní Dublin náà. Ṣe pé lórí burúkú, most of àwọn lórí burúkú Dublin náà wà. Àwọn èèyàn gidi wà Dublin náà, ẹ má ṣe mi gbọ́ o. Bọ̀ àwọn tó táyé wọn ti bàjẹ́, táyé wọn ti rún bíi gúgúrú, Dublin lọ pọ̀ sí jù. President wọn dẹ̀ ni ẹ̀sà ajá ọmọ Fóyèkẹ́. Ṣe ń gbọ́? Yeah. So ìwọ tó bá mọ̀ pé nǹkan tó fẹ́ play yóò tẹ́ lọ́rùn, jọ mo bẹ́ẹ̀ ni, excuse ààrẹ. Mo sọ̀rọ̀ Mohbad lẹ́nìí, mo lè wá sọ later. Ṣe ń gbọ́? Mo lè wá sọ later, but báyìí kò ń sọ̀rọ̀ Mohbad. Bíbélì sọ pé màá ka kọ́kọ́ tí Bible sọ fún yín. So mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá mi dìyẹn mú. Yeah, mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá mi dìyẹn mú ni o, because ṣe mo ti realize nǹkan kan. Anybody that knows me will tell you pé Bukky Jesse, ẹ lọ bá mi mú ibi ẹyọ kan tí mo ti máa ń ṣépè fọmọ. Abiyamọ kì í ṣépè, mo yìí máa ń sọ. The only time tí mo fi ṣépè fún Àṣànà, ìgbà tí ó bọ́tà tó ń ṣépè fún àwọn tó wá justice fún Mohbad. Tó bá sọ pé truly Mohbad ló ní ọmọ owó ẹ, o ò ní máa ṣépè fún àwọn tó wá justice fún Mohbad. Ẹ bá mi dìyẹn mú. Ó ń gbé ọmọ ara ẹ, ọmọ kan ṣoṣo tó wà lọ́wọ́ ẹ yẹn, ó ń gbé ṣépè níjọ́ náà. Èmi náà wá bọ́ta, mo wá dá padà fún. Ṣe ń gbọ́ mi now? Ẹ bá mi dìyẹn mú. Ẹ lọ bá mi mú bì kan tí mo ti ṣépè fún àwọn ọmọ ẹ̀sà ajá wa. Ó ti máa ń ṣépè yẹn tipẹ́tipẹ́, mo máa ń ignore ẹ̀ because abiyamọ gidi ò kì í ṣépè. Ṣùgbọ́n tó bá ti wá di pé olórí burúkú kan táyé ẹ ti bàjẹ́, bitter ex tó jẹ́ ẹ̀sà ajá, ẹ̀sà bingo, ẹ̀sà gorilla, ẹ̀sà ọ̀rágùtàn, tó bá ti di pé fẹ́ máa ṣe continuously, tó bá ṣe ń ṣe ni bá ṣe máa dá padà fún. So ìwọ tó bá lè stand there lọ́sàn-án, ṣe ń gbọ́? Please, I will implore you to excuse yourself. Ṣe ti gbọ́? Now, màá kà kọ́ tí Bible sọ fún yín. Bible verse ló sọ. Bible verse tó dẹ̀ sọ ní Matthew 11:12. The kingdom of heaven suffering violence, and the violent people seizing it by force. That means the violent people take it by force. In the context, Matthew's gospel, this refers to the kingdom of heaven being advanced forcefully with violent opposition, but also with those who are determined to be part of it, taking hold of it. Ìwọ tó bá gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ lọ lo earpiece, ẹ má pa mí.
Right on, pastor, right on, pastor. À ń gbádùn yín gan, àǹtí Bukky Jesse.
Mo lò ó lánàá náà, ṣé ń gbọ́? Ṣé ẹ jẹ́ kí n lo fan? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n kú. Orú mú, orú mú. Ẹ jọ̀ọ́, ẹ lo earpiece. Mi rò bí nǹkan tó ń ṣe fún yín náà ó pọ̀, kò pọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ẹ kàn fẹ́ lò ní. Ah, mi lè máa satisfy yín, kí n dissatisfy ara mi, mi lè wá kú. Ṣé ti get nǹkan tí mo sọ yẹn? So without wasting your time, ẹ jẹ́ ká go deep into it now. Mo máa sọ kíní kan. Ṣé rí, ẹ lọ wo àwọn tó máa ń tètè yára láti ṣépè fọmọ. Wọ́n ní ẹni tó bá ní irú ẹni kò ní máa ṣépè fọmọ lọ́mọ. Yàtọ̀ sí nǹkan tí mo dárúkọ tí mo fi ṣépè yẹn, ẹ lọ bá mi mú wá ibi tí wọ́n ti ń ṣépè.
This particular woman, Esabod ọmọ Fóyèkẹ́, Ẹ̀sà ajá, Esabod, ó ti máa ń ṣe tipẹ́tipẹ́. I have never come out to curse her children. Ibi tí a bá mọ̀ pé mo ti gbọ́ ọmọ ìṣépè, ẹ bá mi mú síta. Mo máa avoid ẹ̀ gan. Olórí burúkú, jókòó ti PayPal, jókòó ti ajá, ajá Mohbad aláyébàjẹ́. Ó lọ́mọ òun bímọ lẹ́ni, ọmọ tọ́dún mẹ́gbẹ́ ògiri bímọ. Olórí burúkú tiẹ̀ náà máa ṣàǹfààní. Ẹ̀rí pé máa ń sáré bọ́tà máa ṣépè fáwọn ọmọ, ìtorí kò sọ́mọ ẹ̀ tó pa lẹ́rìn ayọ̀. Ẹni kó mú ọkọ ọmọ tó fọ́mọ, ó gbọ́ ọmọ síta lẹ́ni. Jókòó ti PayPal, báwo ló ṣe máa rí kí n gbé ọmọ tuntun tó bí lẹ́ni yẹn, kí n máa rọ èjì òjò èpè sí lórí, bó ṣe máa ń ṣe fún mi. Ibi bí jókòó ti pépà, jókòó ta dá Mohbad, bó ṣe ṣépè tó fún àwọn ọmọ ẹ̀ àtọmọ tuntun tó bí lẹ́ni, bó ṣe máa ń ṣépè fún wọn tó, ẹ bá mi mú bì kan tí mo ti ṣépè fọmọ ìwárí. Ó wá lóun bímọ lẹ́ni, ọmọ àlè tó máa yìí nídìí DNA fún tó bí lẹ́ni. Ó wá lóun bímọ lẹ́ni sí, ẹ bá mi bèrè lọ́wọ́ pé báwo ló ṣe máa rí fún tí n bá gbé ọmọ tuntun yẹn lẹ́ni kí wọ́n máa ṣe bẹ́ ṣépè. Ẹ lọ wo àwọn tó máa ń gbé ọmọ ṣépè, tó máa ń sáré, tó máa ń fi ọmọ ṣe defense, ẹ lọ wò wọ́n dáadáa. Ọmọ wọn ò dùn wọ́n nínú ni, ọmọ wọn ò dùn wọ́n nínú. Ṣé ń gbọ́? Now, mo fẹ́ lọ sáwọn ibì kan. Ṣe rí Esabod, ẹ̀sà ajá, kò ń ṣe bó ṣe rí nìyẹn o. Ṣé ń gbọ́? Kò ṣe bó ṣe rí nìyẹn. Ìgbà tó dé Dublin, ṣe mọ́mọ́ ẹ mọ́mọ́ olórí burúkú tó rìn lọ yẹn? Yorùbá gan sọ, ó ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ó mì pé ọmọ ó pè kọ́mọ kú ju kó sọ pé ọmọ sọnù lọ. Àkọ́bí ẹ̀, ẹ jọ, kí ló kọ àkọ́bí ẹ̀? Ẹ bá mi dárúkọ àkọ́bí ẹ̀ yẹn, ẹ bá mi dárúkọ àkọ́bí ẹ̀. Olórí burúkú tó lọ mú ọmọ kan nígbà yẹn ní Nàìjíríà, ṣé Lẹ́kan? Thank you, Lẹ́kan. Ṣé ń gbọ́ mi now? No, Wálé kọ́, Wálé ní jágbójẹ jáwó gbà ní Dublin. Ṣàkóso pé Lẹ́kan làkọ́bí ẹ̀. Now, at the age of 16, Lẹ́kan máa ń jalè, Lẹ́kan máa ń mugbó. Kìíní ọmọ yẹn dá láàmú gan, ọmọ yẹn dá láàmú gan. Ó wà wò pé kí lòun lè ṣe. Ọmọ yẹn lọ sẹ́wọ̀n. Ẹ pa àwọn tó bá lọ sí, tó bá wà ní Dublin, kọ́kọ́ fáwọn nǹkan tí mo sọ ìfún yín. Wọ́n ti ọmọ yẹn mọ́lé nínú ẹ̀wọ̀n. Bọ́mọ yẹn ṣe jáde lẹ́wọ̀n, ó mú ọmọ yẹn lọ sí Nàìjíríà, ó mú lọ sí Mọ́kọ́lá Parish nìbàdàn. Ẹ rántí pé máa dárúkọ Mọ́kọ́lá Parish, Mọ́kọ́lá Parish, àkọ́bí ẹ̀ nìyẹn o. Ìgbà tó mú dé Mọ́kọ́lá Parish, ibi tó dé wọ́n ní Mọ́kọ́lá Parish, ibẹ̀ lólórí burúkú ọmọ ẹ̀ tó sọnù tó ti já dànù, wọn ò rí mọ́dè ní. So ìgbà tó máa fi fún ní news yẹn pé ọmọ ẹ̀ ti sọnù o, wọn ò rí o. Ìkọ́ra yẹn ló fi máa wá ń ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ. Gbogbo everything tó bá sọ pé àwọn ọmọ ṣe, nǹkan táwọn ọmọ yẹn ṣe nìyẹn. Mi wá ní waste time yín jìnnà láàárọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá Gaddafi. Bàbá Gaddafi yìí jẹ́ èèyàn kan lẹ́yìn tí ọkọ ẹ̀ afọ̀párìn, bàbá Tina, tó máa ṣorí burúkú, tó máa kú máwọn ọmọ ẹ̀ lójú, tó máa fi gbogbo owó ọmọ ẹ̀. Mo bọ̀, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, kò tí ì débẹ̀ yẹn. Mo ti fast forward. BJ, calm down, calm down. Ẹ ní sùúrù, ẹ má bínú sí, mo ti fast forward jù. Ṣé ń gbọ́ mi? Because tí Tina bá dùn nínú ni, àbí tí Anna bá dùn nínú, àbí tí Lẹ́kọ̀ọ́ bá dùn nínú, kò ní bọ́ta máa ṣépè fún gbogbo àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ ọlọ́mọ ló máa fi ń ṣe defense. Tina Ògúnbàwò, mo wá sọ sínú ayé ẹlẹ́ni, wàá gbé Jessica sí, wàá gbé Joy sí, wàá gbé Jẹ́jì sí, wàá mọ ibi ìsìnkú àwọn ọmọ ẹ lórúkọ Jésù. Tina, ó máa mú àmúbọ́ ni apẹ̀rẹ̀ àjàṣẹ́, bó ṣe ń gbé ẹ lọ́mọ máa gbé ẹ jù sílẹ̀ lórúkọ Jésù. Àti bẹ̀rẹ̀ pé àbí mo ti bẹ̀rẹ̀ ni? I can test mic ni. Testing one two three, testing one two three. Ẹ fún mi nọ́mbà Tina, mo fẹ́ pe Tina. Ẹ fún mi nọ́mbà Tina, ẹ fún mi nọ́mbà Tina, mo fẹ́ pe Tina. Ṣẹ́tìrí òun ni mò ń pè. Esabod ọmọ Fóyèkẹ́, mò ń pè ẹ́ níjà, ìwọ ni mò ń pè yín. Gbé fóònù, gbé fóònù, mò ń pè ẹ́ níjà. Esabod ọmọ Fóyèkẹ́, gbé fóònù yẹn, kò ní gbé e. Gbé fóònù yẹn. Ṣẹ́tìrí òun ni mò ń pè. Ṣẹ́tìrí, ṣẹ́rí, Esabod ni mò ń pè. Gbé fóònù yẹn sẹ́ẹ̀, gbé fóònù yẹn. Now, ẹ jẹ́ ká máa mú bọ̀.
Ẹ ṣáà ní sùúrù, mo ń bọ̀. Mo fẹ́ play Baba Gaddafi. Ṣé ń gbọ́ mi? O ẹ lè rí nǹkan kan àmọ́ láti yọ green yẹn ni ẹ kò ní kẹrí nǹkan kan. Ẹ má worry. Nọ́mbà ni mo pè, mo pè nọ́mbà Esabod ọmọ Fóyèkẹ́ ni mo fẹ́ pè níjà lórí social media. Kó jẹ́ kó má dúró sẹ́yìn cupboard, olórí burúkú, kó má dúró sínú ilé ẹ̀ tó dàbí burial ground yẹn. Kó jẹ́ ká fojú kọra wa, ṣe bá gbàlagbà ni wá. Kó jẹ́ kó gbé fóònù. Esabod, gbé fóònù. Tó o bá gbé fóònù, wàá gbé gbogbo àwọn ọmọ ẹ̀sìn ni. Ebi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá Gaddafi. Ìwọ tó o bá lè dúró síbẹ̀, jọ kúrò bẹ́ẹ̀ o, because mo máa play nǹkan tó ṣe tẹ máa fi tí yín gbọ́, but mo fẹ́ yẹ kẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Gaddafi. Bàbá Gaddafi ló fẹ́ lẹ́yìn tí Fọ̀párìn yẹn lọ́dáwọ́ pò fún, lọ́dáwọ́ commode àti wheelchair fún lórí social media. Now ẹ jẹ́ kí n lọ sórí Instagram, mo ń bọ̀, ká gbọ́ nǹkan tí bàbá Gaddafi sọ. Yeah, ẹ jẹ́ ká sáré lọ gbọ́ yẹn, so then we will come back. Máa wá máa play gbogbo ẹ̀ fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. It's gonna be a lengthy chat. Ìwọ tó o bá lè dúró, please, ìwọ, sorry, ìwọ tó bá feel pé èpè yìí pọ̀, má type ẹ̀ sọ́dọ̀ mi o. Ẹ má type ẹ̀ sọ́dọ̀ mi o. Just excuse yourself. You don't have to watch me, please. Mo ń bọ̀, mo fẹ́ play nǹkan tí baba Gaddafi sọ, kẹfì tí ara yín gbọ́, kẹ wá sọ fún mi, ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń dà láàmú, báwo ló ṣe fẹ́ láyọ̀? Mo ń bọ̀, ẹ ṣàdúró. Mo ní bíbá máa, mo ń bọ̀. Ẹ ní sùúrù, ṣẹ gbọ́? Ẹ calm down fún mi, ẹ calm down fún mi. Ẹ calm down fún mi, ṣẹ gbọ́? Ibi tìgbà tí mo post ẹ ti jìn gan, so mo fẹ́ mo wà ní, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, má bínú. Ara ta lànà olórí burúkú, ilé mi dùn, olóṣì, ilé dàbí burial ground. Mo ń bọ̀, ẹ ṣáà dúró. Baba Gaddafi mú wá, Baba Gaddafi máa gbénu sí mic fún wa ń sìn, a máa gbọ́ nǹkan. Ṣebí gbogbo nǹkan tá a ti sọ látijọ́ yìí, ó lọ ń parọ́ ni, ó náà ń bú òun ni. Ṣé Gaddafi náà tún lè parọ́? Ìgbà tí Gaddafi rí pé àgbákò obìnrin ni, nìyẹn náà kọ̀ sílẹ̀, kò láyọ̀ látàárọ̀ dalẹ́. She's sad, she's not happy. Àwọn ọmọ ìfún láyọ̀ rárá, wọ́n fún láyọ̀ o, àwọn ọmọ ìfún láyọ̀. That is why it is easy for her to curse people's children at any opportunity. Unfortunately, èmi tó wá báyìí, mi ìdá sí ẹ, mi ìta sí ẹ, mi tí ẹ lọ, mi lọ sọ́dọ̀ ẹ rárá, because èmi jẹ́ nìkan tí bá ti sọ pé ó dàárọ̀ níbi kan, ẹ lè rí mi kí n padà síbẹ̀. Mi ìṣọmọ àlè o. Tó bá gbé wọ̀gán ló ń fìdí mi, mú owó ẹ̀ dání. Tí bá ti sọ pé ó dàárọ̀, mi mọ nǹkan tó lè ṣe, mo ti pa ẹ́ tì nìyẹn. I don't even watch her. Ẹ lọ bèrè gbogbo àwọn tó máa ń send video ẹ̀ sí mi. Mo dídí sọ fún ọ ni pé, "Please, I don't want to see her videos, don't send it to me, please." I totally ignored her. For her to come to me, ó fojú di mí ni. Wọ́n ní ẹ tó bá fojú ṣe kìíní kan, ẹbọra bọ́ láṣọ dànù. Ẹ sábọ̀, mo pè é níjà, mo ti pè é lórí fóònù sí. Tó bá bí ìyá alájà ẹ̀dá gbé fóònù, ò ní lè gbé. Ọlọ́run yẹ pé Dublin kan wà. I will deal with you. Màá fi yí ẹ pé ìwọ náà kúkú mọ̀ mí. Nǹkan tí máa fi ṣe, nǹkan tí máa fojú ẹ̀rí lórí íńtánẹ́ẹ̀tì, wàá mọ̀ pé you came to the wrong place, wrong place. Ó ṣe mistake gan. Tájà bá ń sínwín, ó gbọ́dọ̀ ẹjọ́ bá mi send kí ni baba Gaddafi. Mo rí ń bíbá ẹni tí ó bá ní kó bá mi send ẹ̀, mo rí ń bíbá mi ìdẹ́fẹ́ máa waste time. Anyway, ká tó gbọ́ ti baba Gaddafi, ẹ jẹ́ ká gbọ́ ti another, ẹ jẹ́ ká gbọ́ voice note kan. So màá wá padà sí ti baba Gaddafi yẹn. Mo ń bọ̀. Yeah, so bàbá yìí ń jẹ́ Starboy.
Starboy tẹ kọlù yìí ẹ máa gbà pé Ọlọ́run òkú méjì.
Ẹ jẹ́ kí n sọ story Starboy fún yín. Ṣe rí Starboy yìí, òun ló jàbálẹ̀ Anna. Anna ni ó tẹ̀lé wálé, ṣe ń gbọ́? Anna ló tẹ̀lé wálé. Anna yẹn, ọmọ kékeré ni. Àti ọmọ ọdún 10 ló ti ń kíka bọ́ǹdì. Àti ọmọ ọdún 10 ló ti ń kíka bọ́ǹdì. Àwọn òyìnbó àdúgbò wọn ló ti ń kíka bọ́ǹdì. So okó ti dùn mọ́ láti ọmọ ọdún 10. Ó ti kúndùn okó láti ọmọ ọdún 10. So Starboy yìí, òun ló ń dún ọmọ ẹ̀, ló ń dún ọmọ ẹ̀ gidi gan. Máa play gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́n bí. Ṣẹ́rí Starboy náà, jẹ́jẹ́ Starboy yìí ló dúró. Starboy yìí ò ta sí rárá.
Ìgbà tó ń ṣe justice for Mohbad, oníkálukú ló mú ẹni tó fẹ́ support. Starboy yìí, ó support bàbá Mohbad. Bó ṣe jáde, ṣé ń gbọ́ mi? Bó ṣe jáde fún Starboy ń dọ́yẹ̀ nìyẹn. Kò mọ̀ pé Yorùbá máa ń pòwe kan pé ẹni tó lọ bá ṣo mọ nǹkan tó gbé dání. Bí Starboy yìí ṣe jáde tán fún nìyẹn. So Starboy yìí tẹ̀ ń gbọ́ òun ẹ̀ yìí, òun ló ń dó Anna, but òun kọ́ ló jábàálẹ̀ Anna. Àtọmọ ọdún 10 ló ti ń kíkà bọ́ Anna ń dì í. Ẹ jẹ́ kí n play ẹ̀kẹ́ gbọ́ story mi ní interrupt yín. Kò tí.
Ìyá, ó dá bó ṣe ń sá fún mi o. Ó dá bó ṣe ń sá fún mi, Esabod. Ó dá gan bó ṣe ń sá fún mi. Ó dá bó ṣe block mi. The best thing ni kókó máa sá fún mi.
Ṣé gbogbo yín gbọ́?
The best thing ló ti ṣe yẹn.
The best thing ló ti ṣe yẹn, Esabod. Best thing wípé òun sá fún mi, ò block mi, fine.
Mi ò wá kọ̀kọ́ dọ́wọ́ ẹ̀, mi ò tọrọ owó lọ́wọ́ ẹ̀. The best thing, Esabod, the best thing ni pé kó máa sá fún mi. Ìgbà tí bá máa yọ sí ẹ ní ọjọ́ Friday.
Ọjọ́ Friday tí máa máa yọ sí ẹ báyìí, Ọlọ́run jọ wálé o.
Dublin lọ́jọ́ ń gbé.
Ọlọ́run jọ wálé.
Ìyá tí mo ṣe, kí ni mo fi ṣe?
Ṣé ń gbọ́?
Kí ni mo fi ṣe? Ẹ sọ. Ìgbà tó ká èmi àti Hannah nínú mọ́tò tó dẹ̀ ní kí n gbójú bẹ́ẹ̀, ṣé mi ò gbójú bẹ́ẹ̀?
Ṣáwọn ará Island, mo ṣé mo ṣe live video ni pé ẹ.
Ṣé gbọ́? Bọ̀bọ́ yìí, nígbà tó ká òun àti Anna mọ́nú mọ́tò tó ń bá sùn, ọmọ olórí burúkú Anna tó máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú yẹn, tẹ́ pé ìyá ẹ̀ ó máa gbé òkú ọmọ ẹ̀ báyìí. Bí bàbá Mohbad ṣe gbókù Mohbad, bóun náà ṣe máa gbókù Anna, ó máa gbókù Jaden, ó máa gbé òkú Tina. Wọ́n wá wà láyé bí aláìsí lójú ẹ̀mí ẹ̀. Ṣé gbọ́? Ó nígbà tó ká òun àti Anna mọ́nú mọ́tò tóun ń do, ó ní kóun gbójú mbẹ̀, kóun má sọ fẹ́yàn kankan. Ẹ máa gbọ́ lọ.
Ẹ ọmọ Esabod, ẹ kíní kan o, ṣé kíní tó bá jẹ́ pé nǹkan tó nínú sí mi láti jọ ọjọ́ yìí nìyẹn.
Èmi rò pé máa jáde fún mi lórí Facebook ni. Èmi ò mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ti wà nínú yín tipẹ́ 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 tipẹ́. Èmi ò mọ̀. Esabod, èmi ò mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ti wà nínú yín tipẹ́ tipẹ́. Ṣé ń gbọ́? Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti wà nínú aṣiwèrè tipẹ́ tipẹ́ tipẹ́. Ìyá pọ́npọ́ tí Gàdáfì ò fi nà yín, pọ́npọ́ táwọn láti solution fi nà yín, èmi ni máa nà yín. Mo láì wàhálà o, wàhálà rọ̀ mí lọ́rùn. Yẹ́ẹ̀, ó rọ̀ mí lọ́rùn. Ìyá, ó mọ̀ mí nà, ó mọ̀ mí nà. You know me, I know you. Àbí ṣebí ó mọ̀ mí pé mo láì wàhálà? Má sá fún mi o, má sá fún mi o. Esabod ọmọ Fóyèkẹ́ Aṣábí, má sá fún mi o. O lè má sá fún gbogbo àwọn tó tún bá jà o, bọ̀ má sá fún mi. Bí ìwọ ló lágbára, bóyá mi ni, bóyá Ọlọ́run ni, káwá máa wò. Ẹ̀yin èèyàn mi, ní tíyà mi ti bí mi sílé ayé, mi ò ever búyà Esabod rí. Mi ò ever nílé ayé mi, mi ò ever lé ayé mi, mi búyà Esabod rí. Gbogbo everybody tó ń bá ìyá Esabod jà, gbogbo jà torí because relationship tó wà láàrin mi àti Anna ọmọ ẹ̀, nìyá yẹn ń jẹ lọ́kàn mi.
Ṣé ń gbọ́?
Ká ní mo fẹ́ ṣe ni ọjọ́ tí mo lọ gbé Saheed Òṣùpá, ó yẹ kí n fẹ́ gbé Saheed Òṣùpá, ó yẹ kí n fẹ́ gbé ẹ̀kọ́ dànù ni bí sòyàn ò ní ṣe ṣe. Yes, mo ní power because ẹ̀mí Saheed Òṣùpá wà lọ́wọ́ mi, èmi mo lọ gbé náà. Yes, ìyá, tí n bá fẹ́ ṣe ni, tí n bá fẹ́ ṣe, because gbogbo àwọn èèyàn ti tẹ́tí pé èrò, tẹ́tí pé èrò kí Saheed Òṣùpá bá kọrin. Tí n bá fẹ́ ṣe, ẹ̀mí Saheed Òṣùpá wà lọ́wọ́ mi, má fẹ́ gbé ẹ̀kọ́ ni. Yes, ìyá mi ò ṣẹ̀yìn náà. Ṣé lórí ọ̀rọ̀ justice of Mohbad fún kò bá wọn gbẹnu sí pé kí Wùmí lọ ṣe DNA?
Ṣe gbọ́?
Àbí ọ̀rọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin èmi àtọ ọmọ yín, tọmọ yín lóyún fún mi, ọmọ yín lóyún fún mi, mo dẹ̀ ní kó lọ ṣe ìgbà tó sọ pé ìyá òun lélẹ̀, mo dẹ̀ ní kó ọmọ Ọlọ́run jẹ́ kí ìyá àti forí gbèpè. Ṣé yẹn ló múnú bí?
Ṣe ti rí? Ṣe rí pé nǹkan tó dá wọn ọ̀lẹ? Ẹ rí pé tó bá ti ráwọn ọmọ tọmọ wọn ń ṣe ìyàwó, tọmọ wọn ń ṣe nǹkan gidi, ó máa wá fún wọn ṣáà ní á gbé wọn ṣépè. Ṣé ń gbọ́ mi? Kí ni bàbá yẹn sọ sí? Ó lóun fún ọmọ ẹ̀ lóyún, ó lóun ò mọ̀ ẹ́ pọ́ ọmọ ẹ̀ ní initially.
Ó nígbà tọmọ yẹn wá fi wọn òun pé ìyá òun ní, ah, bàbá yẹn dẹ̀ ní kó lọ ṣẹ́ oyún yẹn pé ẹ́ ta ló máa fọ lórí burúkú ṣe ìyá ìyàwó? Ta ló máa ní wèrè lánàá? Ta ló máa ní dìgbòlugi? Because ó ti wà depressed, ó ti ya wèrè. Ìgbà tákọ̀ bí ẹ̀ ya wèrè tó sá lọ yẹn, ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ẹ máa gbọ́.
Bí nǹkan tẹ́ tinú sí ní tipẹ́ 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 lẹ wá forí bẹ́. Ẹ̀yin èèyàn mi, mi ò ṣe ìyá Esabod o, mi ò ṣe o. Even Sexy J, Sexy J gan bá ìyá Esabod jà nígbà ìkùn. Mo bá Sexy J jà torí ìyá Esabod. Ẹlẹ́dàá mi á dá fún ẹ, ọmọ Fóyèkẹ́. Ẹlẹ́dàá mi á dá fún ẹ. Ẹlẹ́dàá mi ó máa dá fún ẹ. Justice of Mohbad yẹn tó sọ pé àní get yẹn, a máa get yẹn lẹ́yìn yẹn tó bá ti kú ní ayé fún wa. Ìyá Esabod, you must go. You must. You must go. Me, I will make sure that you go. No fẹ̀mí lè lè. Yeah, I will make sure that you go. You will go. Pé justice of Mohbad yẹn, a ní rírí.
Starboy, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé rí, kò ṣe pé ìyá yìí ó ti jẹ́ kó kú. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nu. Ṣé rí irú àwọn olórí burúkú èèyàn bẹ́ẹ̀ yẹn, irú àwọn aláyé bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run máa ń jẹ́ kó pẹ́ láyé kójú wọn rí bí ni. Bó ṣe wà, yóò máa pẹ́ láyé gan o, bọ̀ á ṣẹ̀sìn, á jẹ̀gbẹ́. Ikú tó pa ìyá yìí náà ló máa pa eventually. Ṣé rí, Ọlọ́run, ẹ lọ́ bá àwọn tọ́lọ́run máa ń kọjú mú lọ. Ọ̀nà Ọlọ́run máa ń mú àwọn èèyàn gidi lọ ṣáájú ọjọ́ wọn. Ṣe rí àwọn èèyàn burúkú bíi ẹ̀sà ajá yìí, ó máa pẹ́ láyé, ojú àríbi, àrísàárí ọmọ, á gbé ọmọ sí afọlójú, àjẹgbẹ́, àrí yamayama tí ò ní rí àánú gbà lọ́wọ́ ọmọdé àbágbà, àrí játijàti kó tó kúrò láyé. Ẹ lọ bí àwọn èèyàn ẹbí pásítọ̀ yín. Ẹ má rò wípé torí ó wà láyé, ó láyọ̀. Ayọ̀ ẹ ti dìbàjẹ́ lójú ẹ̀mí ẹ, ayọ̀ ẹ ti di ìkorò lójú ẹ̀mí ẹ. Sọ gbogbo pé ẹ ó máa kú yẹn, kò ní tí ì kú. Ojú apẹ́ láyé, ṣùgbọ́n ojú àríbi, ojú ẹ̀dẹ̀ tí ń ríbi ṣojú lásán ni. Àkọ́bí ọmọ ó sọnù, ó wá better kó kú gan ju kó sọ pé ó sọnù lọ. Dèní ìkọ̀mọ̀ bí tọmọ wà. Ẹ wo bó ṣe rí, ó dàbí toilet, ó dàbí ṣáláńgá tó ń yàgbẹ́ sí. Ó lo cream, kò ṣiṣẹ́, ó bójú kò bó, ó ta ewé títí kò rí tà, kò rí bá ti ṣe, kò rọ́nà gbégbà. Àwọn ń gbé ní ìṣẹ́ pàtó ọ̀la, ó ń gbé ní ìṣẹ́ pàtó ọ̀la, ó ń gbé ní Dublin, ó ń gbé ní mọ́ṣúárì ní Dublin. Ó lóun ra ní sí Turkey. Make it make sense. Ojoojúmọ́ ló lóun ní customer, àrí customer kan rí kó fún ní review. Olórí burúkú, ó parọ́ ju. Tó bá kí yín káàárọ̀ kẹwò ta. I am telling you now, tó bá kí yín káàárọ̀ kẹwò ta. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀bọ̀ yìí lọ.
Justice of Mohbad yẹn, you must go. Ó wá lọ gbé Lagos boy, Lagos boy tó gbé obìnrin mẹ́ta ló rape ní Belfast, olórí burúkú. Ìyẹn náà bá ṣe fídíò yìí pé wọ́n rà rẹ̀ sùn ẹ̀ mẹ́ta. Ẹ wá lọ pàdé pọ̀. Nǹkan tó pa yín pọ̀ náà ló máa tún yín ká. Wọ́n wá lọ fọ́lé yẹn. Ìyẹn bá yẹn yí Belfast. Ìyẹn sí Lagos boy. Ìyẹn tó rape obìnrin tó máa fi drug sínú ọtí àwọn obìnrin tó máa rape wọn. Ìyẹn wà ní Belfast, ẹ wá lọ pàdé.
Ẹni tó bá ní full, mi ìfẹ́ long video, video is 52 minutes. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní full video tí ò tó lè kó fún mi, ẹ jọ̀ọ́. I don't want to waste time on this. Ẹjọ́ wẹ̀ ti pọ̀ jù. Ẹni tó bá ní tẹ́ ẹ bá dẹ̀ ní, ẹ má worry, ẹ má worry. Èmi kàn fẹ́, ẹ má worry, mo ń bọ̀. Ẹ bá mi wá fídíò bàbá Gaddafi yẹn mo gbé ńgbà kan. Ẹ bá mi wá, please. Okay, tẹ́ ẹ bá rí náà, ẹ jẹ́ kí n play reason for all this tí mò ń ṣe lọ́sàn-án. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Mo ń bọ̀ o. Yeah. Ẹ máa gbọ́ o, nǹkan tó ṣe nìyí o. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe nǹkan yìí o, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe pé yìí o. Ó ti mọ lára just because mo máa ń ignore ẹ̀. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Yeah.
Akólólò ó ní wáì tí àwa tá a wà ní Ireland àti Oníkúdí, Irish ni wà lẹ́nu tí a rò wá àdìrálé wa ní Dublin.
Ṣé ń gbọ́? Òun ló ń fún mi lésì yẹn. Ó ní Irish làwọn, àwọn ń lo tíá rọba. Ẹ̀gbọ́n, nǹkan tí mo sọ ni a ní ká ṣe challenge inú ilé. Ó sọ pé Irish ní ẹ̀ ń lo tíá rọba. Does that make sense? Ṣé inú mọ́tò ni wà àti Kúdí ń sùn ni? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé inú mọ́tò lẹ́ ń sùn ni? Inú ibi tí yàn ń gbé òun ní ìṣúra èèyàn. Ẹ ṣe, my darling sister, ẹ bá mi wá àwọn ṣọ́ṣọ́ fídíò yẹn ṣe. Ṣé inú mọ́tò ló ń sùn ni? Mo ní kó jẹ́ ká ṣe challenge inú ilé. Ó ní Irish ní yẹn ń lo tí arọ̀bà ṣọ́ lórí burúkú lélẹ̀ ni. Ṣáyé ilé ìfẹ́ bàjẹ́ ni? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Council ìdílé ni.
Irish passport, a lè fi fly. Òun rí.
Ṣe ń gbọ́? Ó ní a ní Irish passport, a lè fi fly. Ṣe ń gbọ́ lórí burúkú? So ta ni ò lè fly? Ṣe rántí pé bó ṣe sọ́ǹdọ̀ sí náà yẹn pé mo ò níwèé tí mo fi travel lẹ́yìn ìgbà yẹn? Ṣe rántí? Tí gbogbo yín rántí àbẹ́ ti gbàgbé? So màá wà ń lu yìí látọdún ìṣá mi ní níwèé. Ṣe rí pàrọ̀ irọ́ tó lórí burúkú yìí máa ń pa ni? Ẹ ó sunkún tear rubber at age 64. Ẹ jọ, ṣé tear rubber ló jẹ́ kó jẹ́ priority olórí burúkú yìí, àbí báwọn ọmọ tó bí àtàwọn ọmọ ọmọ ẹ̀ tó ṣe máa rí bá ti ṣe kó ṣe máa rọ́nà gbégbà? Tina, orí ọkọ kẹrin ló wà, kò lọ́kọ. Wọ́n máa ń gbé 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 jùlẹ̀ ni. Ẹ jọ, ṣé at 64 years old, ṣé tear rubber ló jẹ́ kó jẹ́ priority olórí burúkú yìí, àbí ọjọ́ alẹ́, àbí àwọn ọmọ tó ti ara ẹ̀ jáde? Tó bá tẹ̀ sọ pé ọmọ hùwà kan tí ò dáa, ìṣe òbí ni pé kó jáde sọ̀rọ̀ ọmọ yẹn, kó jẹ́ kọ́mọ yẹn padà, kó wá di ọmọ táyé ń fẹ́, kó wá di ọmọ tó ń pín sìn. Ṣùgbọ́n kò ń ṣe léyìí. Ìgbà tó yẹ kó ti ṣèkà fọmọ lọ́mọ, ìtorí ẹ̀ ló ṣe ń padà sórí ẹ̀ at 64. At 64, ó ń sunkún tear rubber náà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ gbé ní UK, ẹ jẹ́ kí wọ́n sọ fún yín sìn, kò ra mọ́tò yẹn. Òun àti Kúdí olórí burúkú, wọn ra mọ́tò yẹn ní cash o. Ìlú òyìnbó fàyè gba àwọn tó bá lè ṣọtí ẹ̀yin, ẹ lè ra anything láwìn. They live on credit. Ṣe ń gbọ́? Ìsídà kò gbé ní hire purchase. Gbogbo ẹni tó bá rí tó lọ gbé tear rubber, wọn ò fowó wọn ra o. Ìmí inú wọn á fi business rà á, lọ fi business company ẹ̀, orúkọ business company ló máa fi rà á. Ẹlòmíì máa gbé finance. God bless you. Àwọn máa sanwó yẹn díẹ̀ díẹ̀. Ẹ wo lórí burúkú tó ń bó sọ fí pé òun ra tí ẹ̀rọ ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó ra kẹ̀kẹ́ ní age 70 tó wá ní wẹ́rẹ́ ní ṣé Olúwa. Tí ṣé Olúwa ò bá ní wẹ́rẹ́ ńkọ́? Ẹjọ́, ṣé age 100 ló fẹ́ rà at 64? Mọ́tò táwọn ọmọ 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 tó ti bí lọ́mọ tó ti bí, mọ́tò tó fi ń ṣe Uber, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sunkún. Tí n bá fẹ́ gbé Tesla lẹ́yìn, máa gbé. Ṣùgbọ́n kí ni mo sọ fún yín? Priority oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Priority tiẹ̀ nìyẹn. Ọmọ ẹ̀ ò kì í ṣe priority ẹ̀, ọmọ ọmọ ẹ̀ ò kì í ṣe priority ẹ̀, ọmọ ẹ̀ tó rìn lọ kò ń ṣe priority ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Wo wá jẹ́ ṣọ́gbọ́n náà yà.
Àwa ẹni àti Kúdí ni ó ń lọ US, ń lọ káàkiri, ó lórí burúkú ẹlẹ́wọ̀n.
Ṣé ń gbọ́?
Ọmọ ẹlẹ́wọ̀n yẹn ẹlẹ́wọ̀n.
Ó ní ọmọ ẹlẹ́wọ̀n yẹn ẹlẹ́wọ̀n. Ẹ wo wèrè, ẹ wo wèrè. Ṣé look at me, ẹ wo wèrè. Nínú èmi àti ẹ, ta lẹ́lẹ́wọ̀n? Ẹ bá mi wo èmi àti ẹ, ṣèbẹ́ mọ fọ́tò ẹ. Ẹ jọ, nínú èmi àti ẹ, ta lẹ́lẹ́wọ̀n? Wálé lọ sẹ́wọ̀n. Tó bá lọ́mọ mi ẹlẹ́wọ̀n, Wálé ló fi jọ, Lẹ́kan ló fi jọ. Fún wa fọ́tò Wálé. Yọ fọ́tò Wálé jáde, yọ fọ́tò Wálé jáde. Wálé wà lẹ́wọ̀n. Abọ́mi bí Wálé ṣe rí bí jọ̀ǹkíní. Ṣe bọ́bọ̀ tẹ̀mí tiẹ̀ sọ́ra, ó ṣe dáadáa, fine boy. Wálé wà lẹ́wọ̀n. Ó rí bí Wálé ṣe rí ni. Wálé dàbí jọ̀ǹkí, ó dàbí olórí burúkú táyé ẹ̀ ti bàjẹ́. Ọ́bí ọ̀rọ̀ náà dúró fẹ́ ké. Ẹ wo bí ìdí ẹ̀ ṣe rí. Ìdí ẹ̀ dàbí píà, ìdí ẹ̀ dàbí píà. Ṣẹ́ bọ́ píà? Nǹkan tí máa fojú ẹ̀ rí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Kò ní dá fún ẹ, Esabod, kò ní dá fún ẹ, ò ní ṣoríire. Ó wá, ó máa lùgbàjú alẹ́ ní lórúkọ Jésù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Pẹ̀lú bẹ́ẹ̀ ti fojú àwọn ọmọ mi rí, wọn máa dẹ́rù lọ́kọ́ fọ́tò wọn, lọ́kọ́ fọ́tò. Mo rò ó mú yangàn ibi mo gbé ń gàn kiri níbi lásán.
Ó rọrùn ṣe ń gbọ́? Ó lóun róhun mú yọgàn níbi tóun ti ń jó kiri. Esabod, mo róhun mú yọgàn níbi máa ń jó kiri. Ẹ wo wèrè, ó dàbí pussycat. Ẹ wo bó ṣe rí. Ẹ wo wèrè, ẹ wo, ó lóun mú yọgàn. Tó bá róhun mú yọgàn, o ò ní ní confidence láti máa bá àwọn ọmọ ọlọ́mọ fẹ́. Mo róhun mú yọgàn. No, no, I can never go back yo. No, no, it's already too late yo. Ẹ jọ, ẹ wèmí àti ẹ, ẹ wèmí àti ẹsẹ. Báwo bó ṣe máa fi ara mi gan wé òkú ayé gọ́tà? Ó dàbí ṣáláńgá tó ti dín tán rígbẹ́ kó jáde ń bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mo rò ó mú bọ̀ kí mo gbé lóyún.
Ó rí kankan mú bọ̀, òfo ló mú bọ̀. Esabod, ó bímọ mẹ́rin, ikọ̀ orí ọ̀rí bá ti ṣe wọn ọ̀rọ̀ náà gbé gbà náà. A máa gbọ́ lẹ́nu bàbá wọn sì kán náà wọn bàbá wọn. Ó rí kankan mú bọ̀, ọyàn ẹ ti kọ́. Ó rí kankan mú bọ̀, ó rí kankan mú bọ̀, asán ló mú bọ̀, òfo ló mú bọ̀. That is why you are bitter. You are a bitter ex. Get a life. Ọlọ́run ti báyé ẹ jẹ́ o. Ọlọ́run ò ká ẹ máa wọn abiyamọ tó máa jèrè ọmọ because ó ti báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bí lásán.
Ah, mo wish kẹ́ rí díẹ̀ yẹn o. Ẹ mọ píà.
Olórí burúkú ọmọ àdánù.
Esabod, olórí burúkú ni ẹ. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà hold on. Ó lè mi olórí burúkú ọmọ àdánà. Mo fẹ́, mo ń bọ̀, ẹ ní sùúrù. Esabod, Tina àkọ́bí ẹ olórí burúkú, Anna olórí burúkú, Wálé Olórí burúkú. Jessica ọmọ Tina, olórí burúkú. Joy, olórí burúkú. Jẹ́dì, olórí burúkú. Ọmọ àdánù ni wọ́n, ọmọ òfò. Àwọn ọmọ tó máa ṣọ́mọ̀ ìyá wọn lójú, táwọn ìyá wọn máa mọ sáré wọn. Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ, number one olórí burúkú ni ẹ, olóṣì aṣòṣì mámọ̀, olórí burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ìwọ máa bẹ́ẹ̀ ga, tó bá ṣe mu wá, màmá mu wá. Mo fẹ́ káyé gbọ́ nǹkan tó ṣe kí n tó wá fún ẹ jẹ gangan ni. Mo ń bọ̀ o. Ẹgbẹ́jọ́ la máa bóògùn rò, torí ẹ̀ mo ṣe ń play kíní ìkẹgbọ́, because many of you máa sọ pé, ah ah, ó ń ṣépè fáwọn ọmọ. Ń bọ̀, ẹni sùúrù, ń bọ̀. Ṣé ń gbọ́ ṣá?
Mẹ́bí lásán. Aláyé bàjẹ́ ṣé nígbà àwọn Mohbad.
Tina láyáyé bàjẹ́. Ọ Mohbad bó ṣe ti kú yẹn, ó wúlò jù ẹ lọ. Mohbad lókìkí jù ẹ lọ. Ọmọ àdánù ní Tina, ọmọ òṣì lánàá, ọmọ òṣì ní Wálé, ọmọ àdánù ní Jẹ́dìn, ọmọ àdánù ní Joy. Wọn ọ̀dùn ẹ nínú náà, ọmọ àdánù.
Àwọn ọmọ kéékèèké tó fi ń ṣeré máa ń pè ní kọ́ńkà. Ó máa ń wà lórí igi àgbàgbọ́ ní chestnut.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ wèrè? Òun níṣẹ́ kan tóun wá, àwọn ọmọ kéékèèké máa ń fi ṣeré. Òun níṣẹ́ kan tóun wá, àwọn ọmọ kéékèèké máa ń fi ṣeré. Iṣẹ́ wo ló wà lọ́wọ́ wèrè? O ò fi iṣẹ́ yẹn wo wèrè ọmọ ẹ̀sán, o ò fi iṣẹ́ yẹn wo Wálé sàn kó má mú gbó mọ́, o ò fi iṣẹ́ yẹn wo Tina àti Anna sọ̀kan lọ́kọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Chestnut bí báyìí tí mo rà. I think I saw it.
Ah.
Tí mo gbé jáde yóò ṣe chestnut.
Ah.
Chestnut kékeré.
Wèrè wá chestnut, oògùn tí ò ṣiṣẹ́. Ẹja àwọn agbọ́tọ̀ ìṣẹ́ ló lé débi egbògi o. Ewé àtegbò tó dẹ̀ ń sọ fún yín náà, rárá lórí íńtánẹ́ẹ̀tì àbáyé dì í. Ẹ̀yin wèrè tẹ́ ń rárá kura, ẹ̀yin wèrè tó yẹ pé kánsà gbogbo oríṣiríṣi lẹ fi ń ṣeré. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ tí gbọ́ nǹkan kan ń bọ̀.
Tí ń sáré mo ti kọ́ náà. Láti wọ́n fi Kúdí yóò tún customize plate ẹ̀. Àwọn tí Dublin ṣe rí because Irish citizen ni.
No, why tó ṣe ń fi Kúdí jà? Ó ní Kúdí customize plate ẹ̀. Mo ní ká ṣe challenge inú lẹ́mìí sọ challenge mọ́tò. Ẹ fi mọ́tò sílẹ̀, ní ká ṣe challenge ibi tá à ń sùn, tá à ń jí lójoojúmọ́. Ẹ̀yin olórí burúkú méjì, ẹ̀yin awáyé má ṣe rere. Ẹ wo bá ṣe rí. Wọ́n ní fi ọ̀rẹ́ ẹ̀wọ̀n mi, fi nébọ̀ ẹ̀wọ̀n mi, kí n sọ èèyàn tó jẹ́. Àwọn olóṣì, àwọn elébi, wo bọ́ ṣe rí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Máa dẹ̀ lọ́mọ tó lọ sẹ́wọ̀n.
Ò ṣe mi ìná ọmọ tó sọnù, mi ìná ọmọ tó mú gbọ́, mi ìná ọmọ tó dó mọ́nu mọ́tò tó ṣẹ́yún o, mi ìná ọmọ tó sọnù, mi ìná ọmọ tó sọnù, mi ìdẹ̀ lọ́mọ tó ń ṣe lẹ́sbóbó. Ọmọ tiẹ̀ sọnù, ọmọ tiẹ̀ sọnù, ọmọ tiẹ̀ rìn lọ. Ọmọ Kúdí ṣe lesbian, àkọ́dí Kúdí tó fi fún Délé Táíwò, lẹ́sbóbó ni, lẹ́sbóbó ni. Àbọ̀mọ́ ni ó ọmọ yẹn bó ṣe rí. Wèrè wèrè bẹ́tà jù lọ. Ọmọ tèmi ò ṣàdọ́kùnrin, ọmọ tèmi ò ṣàdóbìnrin, àbí ẹ̀yin tẹ̀ ń wò mí, èwo ló wọ̀ sí jù? Ọmọ láti lábẹ́ ìyá ẹ̀ lọ́ ti ń tọwọ́ bọ̀, lọ́ ti ń do lobìnrin ti ń.
Ẹ rí eléyìí, ọṣẹ àtúndè ni. Kò sí rúdè tó bá lè wà ọ̀ ń lálàá lójú oorun pọ̀ ń jẹun ni o, òun bóbìnrin sùn lójú oorun ni. Ẹlòmíì ọ̀sẹ̀ mọ̀ pé kóun máa bóbìnrin sùn lójú oorun, wọ́n fi ń gba sìkí èèyàn ni. Wọ́n fi bó o ti ní tẹ́lẹ̀, òun tọ̀ ò ní padà ní mọ́. Bó o sì tí ní ọmọ ilé ni, òun tọ̀ ò ní bá. Nǹkan burúkú ni ọṣẹ àtúndè ní. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ẹ̀ ń forí kó jàǹkáwọ̀ ni, ẹ̀ ń rìn lọ ibì kan, nǹkan kan ń kọ́ yín lórí ni, ẹ̀ ń sùn nínú ilé, ẹ̀rù ń bà yín, ẹ̀ ń gbóhùn èèyàn. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ògùn ti ṣẹ́ nílé ayé yín. Ṣé ẹ rí eléyìí, ìpara àánú ni. Kò síbi tó o bá dé, ayé ọmọ láàánú rẹ ni. Ẹlòmíì owó ọ̀sùn sùnsùn pa àánú rẹ sì ń ṣe òun. Nítorí ọba fẹ́ lọ béèrè, bóbìnrin ń lò, ọkọ rẹ̀ ó mọ̀ sí dáadáa sí. Nǹkan àánú ni. Ṣé ẹ wá rí eléyìí, ọṣẹ ṣe mí kó kú ni. Dèdè tó bá rò náà ni, kò sí nǹkan kan. Kò bá lọ́kọ̀ ní ọ̀pọ̀ pọ̀ bá ti ń wẹ̀ ní ọ̀pọ̀ àwọn náà. Kò bá ní kinní kan, gbogbo tó bá sá ti rò sí ọ. Kìí ṣe pé olówó ni mí, mo ti ní tán kọ́, o ti ní tán kọ́, bó ṣe rẹ́mi gúngùn lólé ayé rẹ ni. Tò èèyàn máa fi nǹkan ìjà, èèyàn máa ní nǹkan ìjà ńlẹ̀ ni. Èyí ó fi nǹkan ìjà bí ìgbà téèyàn ní mọ́tàgbà mọ́lẹ̀. Níjó ní inú wọn wọlé pásítọ̀ kan, wọ́n yìn ín mọ́ gbàràrà, ìbọn ọ̀ràn. Àwọn sì ti fojú pé pásítọ̀ ni ní tí wọ́n rò tí wọ́n fi lọ́ọ́ bá nu pé à pásítọ̀ òkè, pásítọ̀ bò.
Má dira o.
Wọ́n sì ń yìn ín mọ́ ìbọn ọ̀ràn. Ẹ wálé ayé ká ẹ lè rí ilé ayé gbé. Kò sí tí ò sóògùn rẹ̀. Gbogbo ohun tó bá ti fẹ́ kó o pè mí, ìlú Ọ̀yọ́ Aláàfin mọ wà. Pè mí sórí nọ́mbà mi, 08059856632, 08059856632. Àràgbé nílé ayé, béèyàn bá ráyé gbé, wọn ò ní jí o gbé o. Gbogbo èèyàn kì í sì mọ́ lógo, wọn ó rògo fáwọn kan ni o. Bọ́rọ̀ ṣe rí nù.